Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ kú iṣẹ́ èní, a kú dédé àsìkò yìí, ẹ kú gbádùn, ẹ kú etí ìgbọ́ wa, etí tẹ fi ń gbọ́ wa ò ní di ò lágbára Kristi. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan tẹ fi tẹ́tí sí wa. Ẹ̀hẹn. Mo tún mú another gist wá fún yín ní wákàtí ọ̀wọ̀. Títílayọ̀ ni o. Títílayọ̀ Àṣàbí. Tí ìyàwó keje tí kábíyèsí sọ wípé òun fẹ́ fẹ́. Ẹ̀mí mímọ́ ṣàánú fún wa. Àṣé, ìgbà tó lóun kì í ṣọmọdé, ó máa dáa pọ̀ pé ká máa wádìí ohun gbogbo. Bíbélì ní kẹ́ wádìí ohun gbogbo dájú, kẹ́ wádìí èyí tó jẹ́ òtítọ́. Ẹ fẹ́ fẹ́ ìyàwó, ẹ wádìí kẹ́ tó fẹ́ ìyàwó. Kì í ṣe pé kí èèyàn máa rí wàhálà ńlẹ̀ kó máa fọwọ́ mú. Not ordinary. Ṣebí traditional somebody ní kábíyèsí. Ẹ ń ṣe ti onígbàgbọ́, ẹ ń ṣe ti Christ, ẹ ń ṣe ti àwọn Muslim, ẹ tún ń ṣe ti oníṣẹ̀ṣe. Èwo lẹ belong sí? Tó bá pé ti Jésù Kristi, ẹ gbàdúrà. Ọlọ́run á ṣọ́nà fún yín, á ṣamọ̀nà yín láti choose. Kì í ṣe pé kó olúwa ẹ rí wàhálà ńlẹ̀ kó lọ kówó sí, àbí kó máa rí iná tó ń jó kó dẹ̀ lọ kó wọlé. Ah! Ó máa lè ṣe èèyàn léṣe. Kábíyèsí, ẹ yá tètè tara ṣàṣà, kò sẹ́ni tí ò kí ń ṣe àṣìṣe. Wọ́n láṣìṣe ò lóògùn. Kábíyèsí, the only thing àṣìṣe kékeré tẹ ṣe, mo mọ̀ wípé àtúnṣe yìí wà. Lágbára gbogbo ayé tí ń bá yín kẹ́dùn, gbogbo ayé tí ń bá yín sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Kẹ́ kó gbogbo àwọn pàǹtí tẹ kó sílé tó fẹ́ pa yín, àwọn tó fẹ́ pa yín lára, kẹ́ tètè kẹ́ ṣe discharge wọn kíá, kíá, kíá. Wọ́n ní èèyàn gbọdọ̀ gbéná sórí òrùlé sùn. Wọ́n ní igi gogoro má goni lójú òkèèrè là tí ń yẹ. Òun nìyẹn o. Ẹ tètè mọ bẹ́ ṣe máa kó gbogbo àwọn jànkárìwọ̀, àwọn tó ń fẹ́ yín fún rere. Ẹni tí ó bá fẹ́ yín fún rere, ẹ̀yin náà ẹ tètè bá, jẹ́ kí wọ́n bọ́ sí wọn sọ̀rọ̀, kẹ́ lé wọn jìnnà. Kẹ́ lé wọn jìnnà rere. Gbogbo nǹkan tí à ń gbọ́ ní social media is too much pẹ̀lú àwọn people yẹn. Ó dàbí pé gbogbo ayé ló máa bá yín fight àwọn people yìí. This is too much. This is too much. Wọ́n ní Tadéníkàwò ní títí burúkú yẹn náà, títí Àṣàbí. Ó rán èèyàn lọ sí school Tadéníkàwò. Pé wọ́n ní kí wọ́n mú Tadéníkàwò. Pé ẹ̀yin kábíyèsí lẹ ní kí wọ́n lọ mú Tadéníkàwò wá sí ààfin. Ẹ̀mí mímọ́ o. Tẹ́ ẹ mọ̀ nǹkan kan pa ẹ̀. Tẹ́ bá tiẹ̀ fẹ́ mú Tadéníkàwò, ṣebí ẹ̀yin àti Naomi lẹ jọ bí. Ṣèbí ẹ sọ fún Naomi pé mo fẹ́ rí ìwọ àtọmọ mi ní ààfin. Kò sí nǹkan tó le tó yẹn. Mo mọ̀ wípé Naomi ò lè mú Tadéníkàwò kó máa mú sá fún yín. Bó jẹ́ pé ẹ̀jẹ̀ yín ni, ẹ̀yin lẹ ní nǹkan yín, nǹkan tó bá wù yín ẹ lè ṣe pẹ̀lú Naomi lórí ọmọ yín. Ẹ ṣe lè máa rán extra person pé kó lọ bá mú. Wọ́n lóbìnrin kan ló wà. Ọlọ́run ló máa ní kí law yẹn ti wà ńlẹ̀. Ìgbà tó Olúwa ò dẹ̀ ń ṣe òpònú, amúkùn mẹ́kan. Ẹ̀kọ́ tó máa sọ wípé kí anybody lọ máa mú Tadéníkàwò. Ẹ mọ̀ wípé Tadéníkàwò bó ṣe wà is a public figure. Ọmọ ìlérí ni. Èèyàn ò dẹ̀ gbọdọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú ọmọ ìlérí. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí, ẹ̀yin èèyàn wa? Ẹ máa jẹ́ kí ọmọ yẹn, bóyá ẹ máa lọ wá àwọn, bóyá sójà lè máa yàn tí ọmọ kékeré yẹn, má sọ pé ọmọ kékeré ni. Olórí ìlú lọ́la nìyẹn o. Ẹ mú ọmọ yìí kẹ́ wá sójà tó máa máa sìn lọ, tó máa máa sìn bọ̀. Àwọn ẹ̀mí mímọ́ wà pẹ̀lú ẹ̀ náà o. Torí tí ó bá jẹ́ àwọn ẹ̀mí mímọ́ tó ń ràdàbò, kì í ṣe èyí tí à ń sọ yìí là bá sọ. Mariam wá Tadéníkàwò, Títílayọ̀ wá Tadéníkàwò, Tadéníkàwò, kí ló tiẹ̀ ló ń jẹ́? Èyí tó sọ wípé ó bí ìbejì, tó bí ìbejì fún yín yẹn náà wá Tadéníkàwò. Gbogbo àwọn olórí tẹ kó jọ sínú, àwọn pàǹtí ni máa ń pè wọ́n. Gbogbo wọn wọ́n wá Tadéníkàwò, kí ló dé? Ìgbà tẹ́ bí Tadéníkàwò tẹ́ ń bí tẹ́yìn àti Naomi ṣe òpó ti ọmọ yìí. Kò sí olórí kankan tẹ́ gbogbo àwọn pàǹtí yẹn kò sí wọ́n ń bẹ́ o. Ẹ mọ̀ wọ́n rí o. Tọ́ dẹ̀ fẹ́ nǹkan tẹ́ ti fi ọjọ́ àárọ̀ yín ṣe lọ́ sọ wípé wọ́n fẹ́ wá bá, wọ́n ò tí ẹ lè rí ìbàjẹ́. Wọ́n dábàá ni.
Wọ́n ní àbánikọ́ńdá, ikán kan ò lè di òkúta láyé. Ṣé rí bó ṣe wà yẹn? Nígbà tó Holy Ghost fire, Holy Ghost fire bá tẹ set up fire sínú ààfin yẹn, àwọn nìkan ló máa sá kúrò, ló máa fọwọ́ ara wọn fẹ́. Èyí tó máa pòórá máa pòórá o. Torí wọ́n fẹ́ gbé iná wo idà ọba, wọ́n fẹ́ gbé iná pa idà ọba lójú. Hey! Wọ́n fẹ́ fọwọ́ pa idà ọba lójú, wọ́n ṣe ń sọ. Wọ́n dẹ̀ try, wọ́n dẹ̀ fail. Wọ́n try, wọ́n dẹ̀ fail. Kábíyèsí, ẹ mọ bí ẹ ṣe máa discharge wọn. Ẹ discharge wọn. Eléyìí ò ń ṣe pé bóyá ẹ kọjá ààyè yín o. Kì í ṣe pé ẹ kọjá ààyè. Ẹ pè àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Bóyá òru lẹ máa fi lé wọn kúrò láàfin. This is too much. Àwọn obìnrin yẹn ti rí yín lá, wọ́n ti rí yín fín jù. Wọ́n ti rí yín fín jù, wọ́n tí ẹ fẹ́ mọ̀ bí ọba. Ṣé bí wọ́n sọ pé àìrọ́ba fín lọba ń pa. Kí ló dé dé táwọn ìyàwó yín, àwọn egbére tẹ kó jọ, kì í ṣe ìyàwó yín o, tí wọ́n bá gbé ìyàwó, wọ́n máa wá bí ọ̀dẹ̀ ṣe máa dà, wọ́n dẹ̀ máa wá bí ilé ayé gbogbo wọn ṣe máa dá ńbẹ̀ yẹn àti ẹ̀yin náà. Kí gbogbo wọn kó máa yọ̀tọ̀ mí, kó máa fi irú ààfin yín kó fi máa tọrọ fún gbogbo ààfin. Ó ṣe wá jẹ́ pé àwọn eléyìí kan wá sí ààfin Ọọ̀ni, wọ́n fẹ́ disgrace odindi ààfin Ọọ̀ni ọba, Ọba Ọọ̀ni nílé Ifẹ̀. Impossibility. Gbogbo ayé ló máa bá yín fight, fight because this is too much of them. Wọ́n ní kí wọ́n lọ mú Tadenikawo wá. Ah, eléyìí máa lágbára. Kó máa ṣe nǹkan lójúkorojú, kó tiẹ̀ tó máa ṣe, bó ṣe ń gé wọn lóòka, wọ́n ń gé wọn lọ́wọ́ náà ń bò òka. Kí leléyìí? Kí ló fẹ́ fọmọ yẹn ṣe? Ah, lágbára ẹ̀jẹ̀ Jésù, àrá dẹ̀ máa sán pa gbogbo àwọn tó fẹ́ ṣiṣẹ́ ibi, tó ń ṣiṣẹ́ ibi ní palace yín, kábíyèsí. Eh! Ọmọ ọlọ́mọ tí ò mọ̀ nǹkan. Wọ́n ní Naomi tiẹ̀ ti sọ fún gbogbo àwọn teacher àti everybody ní school yẹn pé in case wọ́n bá fẹ́ mú ọmọ yẹn, tí ò bá ṣe òun ló máa mú Tadenikawo or kó jẹ́ àbúrò olórí tó ń pè ní Simi, or kó jẹ́ òun àti àwọn méjì àti màmá ìyá Naomi. Àwọn nìkan ni àwọn mẹ́ta yẹn. Naomi, màmá Naomi àti Simi. Àwọn nìkan ni Naomi sọ fún pé anybody tó bá mú nínú wọn pé kó fún wọn ní Tadenikawo. Pé ṣùgbọ́n tó bá ti set àwọn mẹ́ta yẹn, tí bàbá ẹ̀ gan bá dé bẹ̀, tẹ́yìn gan kábíyèsí tẹ́ bá dé bẹ̀ pé kó má fún yín. Ìyẹn wá dé pẹpẹ sí ní kábíyèsí o, ní kó ń lọ mú, obìnrin kan ní pé kó ń lọ mú Tadenikawo wá sí school. Ẹ rí pé Ọlọ́run ọba, Ọlọ́run ọba àtijọ́ ló ń pẹ́ mú èèyàn. Ọlọ́run ti sìn power bike ló ń gbé dání. Wait and get ni. Bọ́n ṣe ń ṣe, àṣírí wọn ń tú. Bọ́n ṣe ń ṣe, làṣírí wọn ń tú. Ó ga jù o. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa fi tó kù sí comment section. Kí ẹ bá wa ké gbàǹjarè, kí kábíyèsí tètè mọ solution sí ààfin wọn torí eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù. Gbà á lónìí, pa á lọ́la. Tójú náà ò bá fọ́, rabaraba ló máa máa wo. Torí eléyìí ti pọ̀ jù, kábíyèsí. Ẹ tètè gbé ìgbésẹ̀. Ẹ tètè gbé ìgbésẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé. Tẹ fi ń tẹ́tí sí wa. Bá subscribe, kí ẹ bá share, kó dé ọ̀dọ̀ kábíyèsí, kó dé everywhere. Torí eléyìí, ṣe ló dàbí wọ́n ṣe home video. Tí wọ́n bá dẹ̀ tí ń ṣe home video, wọ́n á ní eré náà ń ṣe, àṣé kìí ṣe eré o. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí lélẹ̀. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn wa, bye.